Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 23 nínú oṣù kẹjọ ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sì ni wọ́n tún pè mí. Ṣáájú, ẹ̀gbọ́n àkókò tó wà nínú ìròyìn náà. Èèyàn mẹ́fà ló gbẹ́mìí mì lásìkò tí ọkọ̀ akọ́wọ̀ọ́rìn Kwankwaso tó níjàmbá ọkọ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ti ṣetán láti ṣe àwárí àwọn tó ṣe ayédèrú nọ́mbà ọkọ̀ eléyìí tí wọ́n lè yí padà. Àwọn jàǹdùkú ṣe àkọlù sí ààfin Olùbàdàn tilẹ̀ Ìbàdàn tí wọ́n sì da gbogbo ètò ìfinijoyè rú. Ìkáyọ̀kè bẹ́ sílẹ̀ lásìkò táwọn agbébọn tún ṣọṣẹ́ nípínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n tún jí àwọn èèyàn ọkọ̀ gbé. Ikọ̀ Àmọ̀tẹ́kùn ti ráwọ́ tó àwọn tó ń ta igbó látàrí bí wọ́n ṣe ń jà lórí oníbàárà nípínlẹ̀ Ògùn. Ọkùnrin kan tí wọ́n gbá mú ṣìnkún ti sọ ìdí tó fi sọ̀kò lu àwọn ọmọ rẹ̀ méjì pa. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ilẹ̀ Amẹ́ríkà ti ń rọ àwọn ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà tó ń wà ní Ukraine láti tètè máa bọ̀ nílé kó tó pẹ́ jù. Nínú ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United òun ló ti ń dunnú yọ̀ lórí bí wọ́n ṣe fàgbà hàn Liverpool nínú ìfarahàn àkọ́kọ́ eléyìí tí ó ti máa tukọ̀. Kí n tún kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíín, ẹ jẹ́ kí wọ́n mọ tẹ́ ń gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ ní ìsàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́ máa tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ọkọ̀ akọ̀wọ́rìn Kwankwaso ló ní ìjàmbá ọkọ̀ eléyìí tó padà gbẹ̀mí èèyàn mẹ́fà. Ìròyìn fi léde wípé olùdíje sípò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú New Nigerian People's Party tá a mọ̀ sí NNPP ni ó ti ṣe bẹ́ẹ̀ ní ìjàmbá ọkọ̀. Ẹnì kan náà yìí ló ti fìgbà kan rí jẹ gómìnà ní ìpínlẹ̀ Kano, ẹni tí ṣe Rabiu Musa Kwankwaso. Ọkọ̀ akọ́wọ̀ọ́rìn náà ní ọ̀kan lára ọkọ̀ rẹ̀ eléyìí tó kó àwọn èèyàn tó jẹ́ alátìlẹyìn rẹ̀ sínú ló déédéé tàkìtì nígbẹ̀yìn tó padà mú ẹ̀mí èèyàn mẹ́rin lọ lójú ẹsẹ̀, tí àwọn méjì míì tí wọ́n gbé lọ sí ilé ìwòsàn padà tún gbẹ́mìí mì sílé ìwòsàn. Ọ̀pọ̀ àwọn èèyàn míì ló tó farapa níbi ìjàmbá náà eléyìí tó wáyé. Gómìnà ìpínlẹ̀ Nasarawa, ẹni tí ṣe Abdullahi Sule, olófi àìdùnnú rẹ̀ hàn dé lórí àkọlù ìjàmbá eléyìí tó wáyé ní ìpínlẹ̀ náà lásìkò tí Kwankwaso tó wá ṣe ìṣísọlójú ibùdó òpolongo kan eléyìí tí ń bẹ ní ìpínlẹ̀ náà. Ẹ̀wẹ̀, iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà ti ṣèlérí láti tètè gbégbèsè tọpinpin àwọn tó wà nídìí nọ́mbà ìdánimọ̀ ọkọ̀ eléyìí tí ń yíra rẹ̀ padà lẹ́yìn ìgbà tí wọ́n bá ti tẹ àwọn bọ́tìnì kan. Ìròyìn ṣàfilédìí ẹ̀ lẹ́yìn ìgbà tó di pé fídíò kan tó lọ káàkiri ojú òpó ayélujára tó tẹ ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá lórí ọkọ̀ náà eléyìí tí wọ́n ṣe ayédèrú nọ́mbà sí, léyìí tí iléeṣẹ́ ọlọ́pàá sì ṣèlérí láti gbé ìgbésẹ̀ akitiyan fi irú ẹni bẹ́ẹ̀ jó lábàpà níwájú òfin. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ Nàìjíríà, CSP Olúmúyìwá Adéjọbí, òun ló fi eléyìí léde tó sì ṣàlàyé wípé ńṣe ni ìjọba kò ní máa wò sùn lórí irú àwọn ìgbésẹ̀ ayédèrú bẹ́ẹ̀ nítorí ó léwu nílẹ̀ yìí. Ìkáyọ̀ òkè bẹ́ sílẹ̀ lásìkò táwọn jàǹdùkú kan lọ ya bo ààfin Olùbàdàn tilẹ̀ Ìbàdàn níbi ìfinijoyè kan tó wáyé fún àwọn tó jẹ́ mọ́gàjí àtàwọn baálẹ̀ míì eléyìí tí wọn yóò tún wà ní ìpele tó kángun sípò ọba àlàyé. Ìròyìn ṣàfilédìí ẹ̀ wípé ààfin Olùbàdàn tilẹ̀ Ìbàdàn, ìyẹn Ọba Lékan Balógun, ní àwọn jàǹdùkú ọ̀hún dédé Dabẹ̀rú lásìkò ètò ìfinijoyè eléyìí tó ń lọ lọ́wọ́. Èyí gan ló ń ṣàfihàn bí wọn ò ṣe láǹfààní láti parí ètò ìfinijoyè náà fún àwọn èèyàn 10 tí wọ́n ti kọ́kọ́ forúkọ wọn síta ṣáájú. Ń ṣe nìròyìn fi léde wípé àwọn jàǹdùkú eléyìí tí wọ́n da ibi ètò náà rú ló jẹ́ lára àwọn jàǹdùkú tí ó ń ṣe àtìlẹ́yìn fún ara àwọn olóyè eléyìí tí wọ́n fi ń joyè. Èyí gan ni kò mú kí wọ́n lè joyè parí fún àwọn tó kù nínú wọn. Àtẹ̀jáde yìí ni wọ́n fi sóde látọwọ́ ẹni tí ṣe olùrànlọ́wọ́ pàtàkì lẹ́ka ròyìn sí ọba aláyé yìí, ìyẹn Ọba Balógun, ẹni tó kọ̀ ń jẹ́ Ọládélé Ògúnṣọlá. Ó ṣàlàyé pé ó jẹ́ ohun tó bà nínú jẹ́ gbà pẹ̀lú ohun tí àwọn jàǹdùkú náà ṣe síbi ìfinijoyè àwọn mọ́gàjí àti baálẹ̀ 10 nílùú Ìbàdàn. Ìkóniláyàsókè bẹ́ sílẹ̀ lásìkò tí àwọn agbébọn tún ṣe àkọlù nípínlẹ̀ Ọ̀ṣun. Bákan náà ni wọ́n jí àwọn èèyàn ọkọ̀ gbé, torí sì tún kó àwọn míì yọ. Àwọn arìnrìn-àjò lópòópónà Iléṣà sí Òṣogbo eléyìí tí wọ́n ń bọ̀ láti ìlú Òṣogbo lọ sí Iléṣà ló jẹ́ pé wọ́n déédéé ṣe kòńgẹ́ lásìkò tó di pé àwọn ajínigbé ń kó wọn tí wọ́n sì ń jí wọn gbé lọ nípa kàyàkà. Lójijì nìròyìn ṣèfilédìí ẹ̀ wípé nínú ọkọ̀ elérò 18 eléyìí tí àwọn èèyàn náà wà ni ó déédéé di pé ẹnìkan nínú wọn sọ pé òun fẹ́ ṣẹ̀yọ́ lẹ́yìn ọ̀rẹ́yìn, tí wọ́n sì tún padà ní táyà ọkọ̀ náà ti padà jò kó tó di pé wọ́n yọ̀bọ̀n síta kó àwọn èrò inú ọkọ̀ náà jáde. Nígbẹ̀yìn, ìròyìn ṣàfilédìí pé ọkọ̀ ọlọ́pàá eléyìí tó ń dún tó sì ń kọjá lọ lásìkò náà òun ló dáyà pa àwọn tó jẹ́ ajínigbé ọ̀hún, tó ń ti sí mímúṣẹ́ ṣe pẹ̀lú àwọn ọdẹ ìlú lágbègbè náà tí wọ́n dóòlà àwọn kan lára àwọn èèyàn náà, léyìí tí wọ́n sì jí àwọn márùn-ún míì gbé lọ pátápátá. Ìròyìn fi léde pé ọ̀kan lára àwọn tó rí kó yọ, Ẹwà Olúwa Olúwa tó fún mi, ló fi léde tó sì ṣàlàyé pé ń ṣe leléyìí bà nínú jẹ́ jọjọ nítorí orí ló kó àwọn yọ kúò lọ́wọ́ àwọn ajínigbé náà, léyìí tọkọ̀ tóun sì wọ̀ jẹ́ láti gáréèjì àwọn ọlọ́kọ̀ ní ìlú Òṣogbo. Ó wá ṣàlàyé síwájú gẹ́gẹ́ bí ohun tí ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun fi léde, Yẹmisí Ọ̀pálọ́lá. Ó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ tó sì ní akitiyan túbọ̀ ń lọ láti tún dóòlà àwọn yòókù tó ń ti àwọn ìgbésẹ̀ eléyìí tí ó wá gbódẹ́kun mímáa jínigbé lábàdì nílẹ̀ yìí. Ikọ̀ Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ògùn ti ráwọ́ tó àwọn èèyàn méje kan eléyìí tí wọ́n ń fi gbó ṣiṣẹ́. Ìròyìn ṣàlàyé pé àwọn tó ń ta igbó ọ̀hún ni wọ́n gbá mú ṣìnkún lẹ́yìn ìgbà tí wọ́n ń bá ọ̀kan lára àwọn oníbàárà wọn jà nípínlẹ̀ Ògùn. Ìròyìn ṣàfilédìí ẹ̀ pé nínú ìtọpinpin àyẹ̀wò ń ṣàfihàn pé wọ́n tún wà nínú ẹgbẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ti ẹyẹ àti àyè. Ẹni tí í ṣe ọ̀gágun ikọ̀ Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ògùn, David Akínrẹ̀mí, ló fi àwọn tó jẹ́ afurasí ọ̀hún léde torúkọ wọn léyìí tó sì ní ọjọ́ orí wọn wà láàrin ọdún 25 sí 40 ọdún. Àwọn tó forúkọ wọn léde ọ̀ní Alimi Raimi, Ayọ̀túndé Ọ̀nàkọ̀yà, Ògúnmádé Ṣeun, Ayọ̀délé Ọ̀rẹ́olúwa Kìítán, Taofeek Shitabe, Ìbíkúnlé Gbẹ̀ngà àti Ebiruga Olúwaṣeun. Akínrẹ̀mí ló ṣàfilédìí ẹ̀ wípé ìlẹ̀dí àpòpọ̀ tó ń ti ìwọ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ló wà lára tí wọ́n tún mú wọn fún lẹ́yìn ìgbà tí ọ̀kan lára àwọn oníbàárà àwọn eléyìí tí wọ́n dún mọ̀húrú mọ̀húrú mọ́ láti ṣekú pa tètè wá tẹ ikọ̀ wọn lólobó kó tó di pé wọ́n gbé ìgbésẹ̀ akitiyan lórí ẹ̀. Ọkùnrin kan tọ́wọ́ bà ṣẹ́kún tí iléeṣẹ́ ọlọ́pàá sì fojú rẹ̀ léde, tí í ṣe ọmọ ọdún 35 tó pẹ̀ ń jẹ́ Elisha Tari, òun ló ti ṣàlàyé ohun tó rí lọ́bẹ̀ tó fi wàrú ọwọ́ ṣekú pa àwọn ọmọ rẹ̀ méjì pẹ̀lú bó ṣe sọ wọ́n lóko dojú ikú. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Adamawa òun ló ṣèfiléde ọkùnrin náà lásìkò ìfinihànde eléyìí tó wáyé. Ó ṣekú pa ọmọ rẹ̀ ọmọ ọdún 3 àti ọmọ rẹ̀ ọmọ ọdún 5 míì. Ìròyìn ṣàfilédè ẹ̀ pé lójijì ó ní àwọn ọmọ náà ni wọ́n dédé bá ikú wọn pàdé. Lásìkò táwọn oníròyìn ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò níbi ìfi ojú ẹni sóde ọ̀hún, òun ni ó ti sọ wípé òun ti máa ń fa igbó, mu ọtí Àti onírúurú àwọn oògùn olóró eléyìí tó padà ti ń ṣe àkóbá fún ìlera òun, tó sì mú kó máa ṣe ìwà wù. Ó ṣàlàyé pé lọ́jọ́ kan lòún dáná léyìí tó sì wá ṣokùnfà bí òun ṣe sọ fáwọn ọmọ òun wípé ìyá wọn làwọn ń retí láìpẹ́, tó sì jẹ́ pé àwọn ọmọ òun bẹ̀rẹ̀ sí pariwo "iná, iná", léyìí tó ń túmọ̀ sí pé òun retí kí wọ́n sọ nǹkan míì lẹ́nu. Ìròyìn ṣàfilẹ̀dẹ̀ pé ohun tó fà á nìyí tóun fi padà ṣekú pa wọ́n. Ẹni tí í ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ náà ló ṣàlàyé pé akitiyan tó sì ń lọ lọ́wọ́ láti rí i dájú pé irú àwọn ìwà bẹ́ẹ̀ ó dé léyìí tí wọ́n wà wó ẹ̀ bọlẹ̀. Nínú ìròyìn tó wá láti ilẹ̀ òkèèrè, ìjọba ilẹ̀ Amẹ́ríkà nípasẹ̀ ilé aṣojú ilẹ̀ Amẹ́ríkà ní Kyiv lórílẹ̀‐èdè Ukraine ti bẹ̀rẹ̀ sí pagi kìlọ̀ fáwọn tó jọmọ orílẹ̀‐èdè Amẹ́ríkà láti tètè máa sábọ̀ nílé báyìí kúò nílẹ̀ Ukraine, látàrí bí àwọn ọmọ ológun ilẹ̀ Russia yóò tún ṣe bẹ̀rẹ̀ àkọlù ọ̀tun eléyìí tí yóò tún lákàkì ju ti gbà kí ìgbà rí lọ. Ìròyìn ṣèfilédè ẹ̀ wípé ilẹ̀ Amẹ́ríkà ló ti ń rọ àwọn ọmọ orílẹ̀-èdè wọn láti tètè kúrò kó tó pẹ́ jù, nítorí àkọlù míì eléyìí tó ṣeé ṣe kó tún wáyé sí ilẹ̀ náà. Nínú ìròyìn eré ìdárayá, ẹni tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United òun ló ti ń dunnú, tí ó sì jẹ́ pé ó jáwé olúborí fúngbà àkọ́kọ́ tó bẹ̀rẹ̀ iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá rẹ̀ fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United. Ìròyìn fi léde pé ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Man U òun ni wọ́n ti padà fi àgbà hàn ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Liverpool pẹ̀lú àmì ayò 2-1 eléyìí tó wáyé. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Kí tó máa lọ, ẹ má gbàgbé lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Mọ́ TV, ẹ subscribe, kẹ like, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ̀ tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóní jẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín, òun lè máa tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Èyí ló pin ìròyìn wa. Ẹ̀gbọ́n àkókò inú ẹ̀ lẹ́ẹ̀kan sí kí n tó lọ. Mo ti kà á fún yín wípé ọkọ̀ akọ̀wọ́rìn Kwankwaso ní ìjàmbá ọkọ̀ eléyìí tó ṣekú pa èèyàn 6. Mo tún mú wá fún yín wípé iléeṣẹ́ ọlọ́pàá ti ṣetán láti ṣe àwárí àwọn tó ń ṣe ayédèrú nọ́mbà ọkọ̀ eléyìí tó ń yí padà. Mo tún mú wá fún yín pé àwọn jàǹdùkú ṣàkọlù sí ààfin Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Ẹ tún rí gbọ́ pé ìkóniláyàsókè bẹ́ sílẹ̀ lásìkò táwọn agbébọn tún ṣe àkọlù àbádì wọn pínlẹ̀ Ọ̀ṣun. Ẹ tún rí gbọ́ wípé ikọ̀ Àmọ̀tẹ́kùn múṣẹ́ ṣe gbá àwọn tó ń ta igbó mú ṣíkún nípínlẹ̀ Ògùn. Mo mú wá fún yín pé bàbá kan tó jọmọ ọdún 35 ló ti sọ̀kò lu ọmọ rẹ̀ méjì lójú ikú. Mo tún kà á fún inú ìròyìn ilẹ̀ òkèèrè wípé ìjọba ilẹ̀ Amẹ́ríkà ti ń kìlọ̀ fáwọn ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà láti tètè máa bọ̀ nílé kí wọ́n sì sá kúrò ní Ukraine kó tó pẹ́ jù. Mo tún mú wá fún yín wípé akọ́nimọ̀ọ́gbá tuntun ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United ó ní ó ti padà ń ṣe dáadáa pẹ̀lú bí wọ́n ṣe jáwé olúborí, bí wọ́n sì ṣe fi àgbà hàn ikọ̀ Liverpool. Èyí ló pin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lọ́kàròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sílẹ̀ tó ń pè mí. Ó dìgbà kan náà ká tún fi rí pàdé lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Oh, na, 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.